Hello everyone, welcome to Toyeen Talks. Ìyá àwọn ayé ó jáde. Ìyá àwọn ayé, ẹ ṣáà mẹ́ni tí mò ń pè ní ìyá àwọn ayé, Àbíkẹ́ Olórí Faramade Jagaban, òun ni ìyá àwọn ayé. Ó jáde láti wá kí gbogbo yín o. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Àbíkẹ́ ní fún wa ní àárọ̀ yìí. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Have a blessed week ahead. Bye.
Ṣé wàá pa? I just say make I greet you now. I am waiting for someone to take off somewhere. I'm sure you guys are good. It's not afternoon here yet, though. It's still morning, àbí. At the time we to change it in Nigeria. It's afternoon. Anyway, I think it's 12 now. So, then, or something so. I've been out since early in the morning. Just go back home, smiling. Thank you so very much. Thank you. Bamishe. Bẹ́ẹ̀ wà yìí náà ní nǹkan. Ẹlẹ́ni yá ayé, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Àjò lànà o. Mo jójójójójójójó ha. Ara ń gbẹ̀yìn good staircase. Mo rán gbẹ́sẹ̀ jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ ni lọ sí bẹ́ẹ̀dì. Hi, Christian Creepy. How are you all? No, I think I left this thing on my wall. Yeah, there was no sitting today. There were some changes. You should know their plans. We are ahead of it. We are waiting for their letter. So let's leave the rest. God is in charge. I don't like to talk too much. So, This is UK. This is UK. It's gonna get real soon. So, Julie, nothing of such happened. You know? You know Katie's style. She only said that to divert. They planned something else. But don't worry, I don't want to talk too much here. I'd rather just laugh and wait patiently. You who laugh last, laugh best. Whatever we do in life, ẹ kò jẹ́ kó wá wá máa mọ́. Ká lè máa kọrin pé ọwọ́ mi máa ré òkun fún nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré òfunfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré òfunfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa ré òfunfun nẹ́nẹ́. So, I'm good. I'm fine. I just took Timmy back to school not long ago. Yeah. He misses early morning lessons, but he's back to school. I dropped them off. Thank you, Adebodun Muniru. Adebodun Muniru say I am a fine girl. Yayi is a fine girl. Fine girl new. Bá ṣe máa hit 15 years, tá máa hit 60 by the special grace of God. Ewúrẹ́ wọn kàn wá lápáta bí kúkú ní wàhálà ẹ̀. Àgùntàn wọn kàn wá lápáta bí kò lọ sọ́run ni o. Bọ́lọ́run ò bá rí ìtayà wa, kò sẹ́dá tó lè rí ìtayà wa. Thank you, everyone. I love all of you. Kò sí much láti, there's nothing much to say here. To say here. Nothing much to say. I am good, I'm well. Mo kàn ní kí yín ni pé kí n wish yín ní blessed week. Ọ̀sẹ̀ yìí á sàn wá sí rẹ̀, á sàn wá sí rẹ̀ owó, èrè ọlà, èrè ọmọ, èrè àlàáfíà, Àìkú baálé ọrọ̀. Ohun gbogbo tá a fẹ́ lọ́lọ́run máa ṣe ní mèremère fún wa lágbára Elédùmarè. Ojú ọ̀nà tì wá, àní bá wọn fìkà àbámọ̀ sẹ́nu. Àtọ̀tà ilé àtọ̀tọ̀ òde, àwa la máa jẹ́rìí gbogbo wọn. Ọ̀tá ọlọ́jọ́ pípẹ́ tó fojú pamọ́, èyí tó fojú wọn, àwa la máa jẹ́rìí wọn. Àwọn ọmọ ohun tọ́ta rò, a máa bẹ Ọlọ́run Elédùmarè pé gbogbo ohun tọ́ta bá rò sí wa pátápátá, kó má ṣe kẹyọ kan. Gbogbo ẹ̀ ní kó rí bẹ́ẹ̀ fọ́ta tọmọtọmọ, tẹbí tará wọn lágbára Elédùmarè. Gbogbo ìtàn bá dẹ̀rò sáwọn ọmọ wa náà, bọ́ bá bẹ́yọ kan, kó rí bẹ́ẹ̀ fún, bọ́ bá bígba ọmọ, kó rí bẹ́ẹ̀ fún gbogbo wọn, àtàwọn alátìlẹ́yìn wọn, àtàwọn gbogbo wọn pátá, kan jẹran ara wọn, kọ́ mẹ̀jẹ̀ ara wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí wọ́n dì ní kọ̀kọ̀, kí Elédùmarè gbé wá, kó wá fi tú wọn láṣìírí ní gbangba. We are fine ahead of. Ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ sọ̀rọ̀ jù. Ó ní nǹkan tá à ń dúró de, ẹ jẹ́ kí yẹn land. I am well. Thank you, everyone. When we get to the bridge, we will sure cross it. You should know what is up. To those of you that are smart, that know what's up. I'm sure you all know what is happening, but fingers crossed. We ain't gonna jump above the law. We'll wait patiently, patiently, and on our lane like we usually do. Patiently. Is it does it? With patience, everything will align in due time. I am well. Mo kàn ní sọ fún yín ni pé mo well o. Màá sáré gbé ẹni tó ń bọ̀ yẹn sìn afẹ́ débì kan. Adéyìnwá jẹ́ ìrẹsì àti ẹja tútù. Àbátẹ̀yàn jẹ́ gbogbo ẹni tó bá lóun fẹ́ bá tiwa jẹ́, ogun ọ̀run á bá tiwọn jẹ́ tilétilé, tọ̀nàtọ̀nà wọn, tẹ̀bí tará wọn, tọmọtọmọ wọn. We are calm. Thank you so very much, everyone. I love you. Thank you. Thank you, Abby. I am in my jump.